Káàbọ̀ kúrin, ó káàbọ̀ sórí ìtẹ́ àwọn bàbá rẹ o. Àwọn tó la yóò jojú ọ sí, ò ní ṣe é tì, ò ní ṣe é tẹ́. Mo wá ní ẹ̀bùn pàtàkì tí mo fẹ́ fún ọ.
Ó dáa, kò burú.
Ẹ̀bùn náà jẹ́ bí ìkíni káàbọ̀ àkọ́kọ́. Ẹni náà yóò sì máa jẹ́ alátìlẹyìn rẹ. Òun ni ó jẹ́ bí ìyẹ́ tó mọ́ fìfò tó o bá fẹ́ rí mi.
Mo dúpẹ́, mo dúpẹ́.
Ìdí gbọ̀ngbọ̀ ooo, ìdí gbọ̀ngbọ̀.
Tani pè é bọ́ra láàrin àwọn adarí hùn? Tani pè mí ìjì gbòǹgbò akọni láàrin àwọn àbíkú?
Èmi ni, èmi ọ̀run ṣe má lù ọmọ yèyé lóde ọ̀gbára wá jẹ́ mi ní gbèjègbèjọ.
Ọ̀run ṣe mọ́lù.
Ọkànrin ló ń ké sí.
Ọmọ yèyé lóde ọ̀gbára, ìwọ ni ọjọ́ wo ló dáyé náà ló ti dàgbà tó yìí? Ọ̀dà o, ṣe dáadáa mọ́ bọ́ ọ.
Showing now on Okiki Premium TV.